Èèyàn tọrọ lọ́dọ̀ wa, kí ni ìdájọ́ ká dá lóhùn? Ó ṣeéṣe kéèyàn tọrọ lọ́dọ̀ wa láì jẹ́ kó fi Allahu tọrọ. Lágbájá, bùnmi lómi mu, tàmẹ́dò, bùnmi lásọwọ̀, dóòlà, fún mi ní gègé rẹ jẹ́ n fi kọ̀wé, làkàṣègbè, gbé mi dé oríta ń bẹ̀ ń pẹ̀lú mọ́tò rẹ. Tó bá jẹ́ pé nǹkan tán tọrọ lọ́dọ̀ rẹ, nǹkan tí ṣẹ̀ríyà tó fara mọ́ pé èèyàn lè ṣerú rẹ̀ fún yàn ni, kì í ṣe wọ̀, kì í ṣàìdá, kò sí nǹkan tó burú kí wọn náà ṣe fún. Ojú ní rojú ṣàánú, tá a bá láàánú a lè ráàánú gbà. Innama yarhamullahu min ibadihi ar-ruhama, bẹ́ẹ̀ la Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam sọ, Olúwa kì í kẹ́ ẹnìkan nínú àwọn ẹrú ẹ̀ àfàwọn ẹni tó bá láàánú. Olúwa dákun jẹ́ aláàánú. Àánú pàtàkì níbi tí èèyàn náà bá ń fẹ́ oore látọ̀dọ̀ Allah. Irhamu man fil ard yarhamukum man fis sama. Ẹ ṣàánú àwọn ẹni tó wà nílẹ̀ pẹ̀lú yín, ọba tí ń bẹ lókè àwọn sánmọ̀ ṣàánú ẹ̀yin náà.